Tá bá wo nílẹ̀ Yorùbá lónìí, àwọn àgbàtà ní náà, tá bá ti dárúkọ Gani Adams lóògùn ọ̀fẹ́ o, tá bá dárúkọ Sunday Igboho, ààrẹ náà ni. Àwọn méjì yìí, wọ́n gbé à ń gbé lọ kóòtù, wọ́n gbọ́ lórí rédíò, sọ̀rọ̀ kan lórí tẹlifóònù kankan. Eléyìí ojú rẹ̀ fi wo eléyìí, ṣé wọ́n tiẹ̀ mọ́ bá wọn fa wọn, ṣé wọ́n lọ kóòtù, ṣé wọ́n máa bá wọn jà?
Ṣe rí ọ̀tọ̀ ọ̀rọ̀ kò ní kó yàn má sọ wọn. A gbọ́dọ̀ fi kú wéwu. Wàláì, owó òjò Sunday Igboho lójú o. Wàláì, tó bá jọ lójú ni a ti gbé ọ̀rọ̀ Yorùbá Nation sẹ́gbẹ̀ẹ́. Ṣé mo
Àwọn kan wà nígbà kan tí wọ́n ní ó túbọ̀ bu pẹtiróòlù sínú wàhálà tó wà láàrin olóyè Sunday Igboho àti Gani Adams. Wọ́n ní ẹnìkan ló pe Gani Adams lọ́dún náà lọ́hùn, ọdún tó wá tí wọ́n jọ bá wọn sọ̀rọ̀ takùrọ̀sọ láàrin èèyàn méjì tó wá dùn pé wọ́n gbé sórí afẹ́fẹ́ tí wọ́n gbé káàkiri. Orúkọ tó sì dáńjọ́ náà, orúkọ bí Bánjọ wà ń bẹ̀. Ṣé ẹ̀yin ni Bánjọ tó sọ ni àbúrò jẹ́ gan?
Èmi ní Yorùbá yẹn tí wọ́n sọ.
Ẹ bá Gani Adams sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni.
Nípa Sunday Igboho?
Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá ni mí.
Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ gan?
Sunday ti kọrin tán, a kì í gbalẹ̀ bàbá ní lọ́wọ́ ẹni, àjọ ní Yorùbá ni. Ní ọjọ́ yẹn, rálì tí wọ́n lọ ṣe ní Èkìtì tó dá gbogbo wàhálà yìí lẹ̀, gbogbo àti mo jẹ̀ máa ń sọ lẹ́yìn bàbá Awólọ́wọ̀, a lè fi Abíọ́lá gbalẹ́gbẹ̀ẹ́, kò sí pọlísà tó ṣe báyìí kórè jáde láì pé ṣe náà fún ọ lówó. Rálì yẹn ni mo wá rí tí èrò yìí pọ̀, mo wá gbé aago, mo wá pe Gani Adams. Nígbà tí mo máa pè é, mi kọ́kọ́ ni mo wà ń bẹ̀, àwọn èèyàn mo wà ń bẹ̀. Ẹni tó dẹ̀ record ti jáde níta pé òun lòún record àwọn jáde.
Ẹ̀yin kọ́ lẹ gbé
Èmi mo pè, èmi mo bá sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó record ó ti jáde síta pé kọ́ fi Núrù Bánjọ́ lẹ̀ o, Jamiu Olúṣesí ni mo èmi ni mo record. Torí náà ẹ fẹ̀gbọ́n òun lẹ̀, tí wọ́n mọ̀ Ṣàgámù náà lòun náà, ẹ fẹ̀gbọ́n mi lẹ̀. Nígbà tí Gani Adams bá mi sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀ ló wà lórí record. Gani Adams sọ wípé Mr. Banjo, ẹ má bá ọmọ Ìgbòho ẹ ṣe o. Mo wá wò pé kí ló dé, ló bá ní òun kàn ní kúrò nínú òun ló pa Bọ́lá Ìgè. I was shocked. Now ìjọ yẹn wá bọ́ sí ìjọ Monday, ó wá sọ pé ní ìjẹta wípé ó gba ₦50 million lọ́wọ́ chief of staff Èkó, pé chief of staff Èkó kọ́ ìyẹn wá yọ ₦5 million, wọ́n wá gbé ₦45 million fún òòṣà. Mo wá wà confused pé òòṣà kẹ, báwo ló ṣe jẹ́? Kẹ́mi dẹ́ mọ́kọ́ tó ṣẹlẹ̀ nígbà tó kúrò lẹ́kìtì. Bàbá Lábọ̀dé kó lọlé, kọ́lọ́fọ̀ kẹ́ bàbá yẹn òjò ó lọlé inú ààfin ló sùn sí mọ́jú, from ààfin to Kútọ́nù, to Kútọ́nù to Germany. N bá pe ààrẹ Almoruf pé àti alágbàdà ẹni tá à ń tẹ̀lé kọ́ bá bàbá ní Gani Adams sọ fún mi, ṣé fífi Gani Adams lè parọ́ ni? Ààrẹ Almoruf bá dákẹ́, alágbàdà ní kábíyèsí mi believe. Èmi kàn ní ok, mo ti gbọ́ yín. Èmi dẹ̀ gbàgbọ́ jùlẹ̀, mo ṣàlùwàlá, mo wá ń kírun. Ibi tí mo ti ń kírun yẹn ní aago mi ti ń dún lemọ́lemọ́lemọ́, mo láti já ìrun yẹn ni. Nígbà tí máa padà síbẹ̀, mo máa wo orí WhatsApp mi, mo rí pé wọ́n ti connect òòṣà mọ́ mi. Òòṣà bá ní kábíyèsí ẹgbẹ́ fídíò, mo wà ní Germany, mo ṣe ń bá yín sọ̀rọ̀, èmi ò gbó lọ́wọ́ èèyàn kankan, mi ì rí chief of staff rí o, mi ì dẹ̀ mọ́ pa ikú Bọ́lá Ìgè o, òun ò mọ ibi tí ààrẹ Gani Adams ti rí nǹkan tó ń sọ.
Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Alóore TV, ẹ máa wò ó.
Nation Yorùbá, ìgbà kan ni wọ́n gbé kíní dání, aṣáfẹ́ lọ, wọ́n làwọn Fúlàní ò jẹ́ agbádùn ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, àkókò ẹ̀yin náà dìde, àwọn lára níbẹ̀ náà ẹ̀sàpá ẹ̀sàpọn. Ọ̀rọ̀ Yorùbá Nation, níbo ló dé dúró lónìí? Láti àti gbàgbé ẹ̀ náà ni, àbí ìrètí sì wà?
Ìrètí sì wà o. Bàbá Akíntóyè ò relent o, bẹ́ẹ̀ dẹ̀ ni brother mi Ìgbòho kò relent.
Olóyè Sunday Adéyẹmọ.
Bẹ́ẹ̀ ni, kò tí ẹ̀ ń fẹ́ máa gbọ́ pé kóun gbàgbé Yorùbá Nation. Nígbà kan náà ń béèrè lọ́wọ́ ẹ̀, ó ní tó tẹ́ bá fẹ́ kóun gbàgbé Yorùbá Nation, àdùnkàn tí wọ́n pa, àáfàá tí wọ́n pa, tó jẹ́ tí àbúrò ìyá ẹ̀ ni wọ́n bí ẹ̀gbọ́n ìyá ẹ̀.
Àwọn ọmọọṣẹ́ tí wọ́n pa mẹ́ta, àwọn DSS wá rí ìdílé Ìbàdàn.
Nígbà tí wọ́n rí díẹ̀ nìbàdàn, àdùngán, àáfàá àti màmá ẹ̀, pé ikú yẹn náà ló pa màmá wọn, pé because nígbà tí ìyá òun pè òun pé Sunday, ta ni mo lè lọ bá tí wọ́n fi fi ọ́ sílẹ̀? Ah, olóòórùn ní màmá mi kò sẹ́ni tó lè lọ bá o. Ah, ok, ẹ tí wọ́n bá ní kò sẹ́ni tó lè lọ bá wọn, lọ fẹjọ́ wọn sùn Ọlọ́run. Ìjọ kejì ìyá kú. Ìyá fẹjọ́ wọn sùn Ọlọ́run lọ́wọ́ sìn.
Àjọsọpọ̀ ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti mọ̀mọ́ ẹni pé báwa bá rẹni àmútọ̀ ní Nàìjíríà á lọ bá.
Yes, òun lọ fẹjọ́ wọn Bẹ́ẹ̀ ni. Òun lọ fẹjọ́ wọn sùn Ọlọ́run, ìjọ kejì ìyá kú. Àwa nígbàgbọ́ pé wọ́n fẹ́ wọ́n kọ̀, àkọọ́lẹ̀ Ọlọ́run bá òní tà sí o, tọmọ ẹ̀dá ló máa tà sí. Nígbà tí Ọlọ́run dá wa, ó dá Yíbò, ó fún lédè títí ẹ̀, ó dá Haúsá, ó fún lédè títí ẹ̀, ó dá Yorùbá, ó fún lédè títí ẹ̀, ó kákúrú lédè títí ẹ̀ tí wọ́n ń sọ. Àwọn British ni wọ́n wá, ni wọ́n dà wá pọ̀. Gbogbo rọ́wùrọ́wù tó ń rùn lẹ́yìn pátápátá, British ni.
Amalgamation wọn 1914 ni.
Amalgamation 1914 tí wọ́n sign, ó ti expire ní 2014.
After 100 years.
Yes, expiring country la wà. Nàìjíríà ti expire tipẹ́tipẹ́, ó ti expire ní 2014. Wọ́n dẹ̀ mọ òfin yìí.
Ìyẹn ni àwọn Olóyè Sunday Igboho lọ gbé lọ ní last year ní October, lọ sí number 10 Downing Street ní London. Ìjọ náà lọ́hùn, òun ni wọ́n gbé lọ wípé ẹ̀yin lẹ dà wá pọ̀, ẹ̀yin náà nìkan dẹ̀ wá tú wa ká. Nàìjíríà ti expire, kí ló wá ṣẹlẹ̀? Yorùbá máa dá dúró.
Èyí tá a ṣe níjọ́ náà lọ́hùn.
Yes.
Kí ni èso ẹ̀? Kí ni ìrètí? Kí ni àfojúsùn yín?
Wọ́n promise wọn, ó yẹ kẹ́ mọ̀ wọn aráàlú yìí, ẹ mọ̀ wọn Nàìjíríà. Wọ́n promise wọn 2 weeks gan lọ́dá fún wọn pé àwọn máa dáhùn ní kíákíá. Ẹ olóòtú, ìjọba gbé kinní yẹn lọ.
Ẹ bá wọn lọ ní?
I was there.
Ẹ tẹ̀lé wọn débẹ̀?
Mi ò kàn wọlé ni.
Àmọ́ ìjọ lọ ní.
Yes, omojú bọ́ lójú mi ń jọ yẹn, ẹ̀ẹ̀mejì mo sunkún. Nígbà tá a dé Cocoa House, wọ́n ní Cocoa House yìí ó tóbi láti di hòtẹ́ẹ̀lì tí wọlé yẹn kan join ilé yìí mọ́.
Nígbàdàn.
Mo ṣe no ní London, wọ́n ní owó kòkó ní bàbá wọlé òfin ra ilé yẹn ní London, very big, mighty house. Mo dẹ̀ ń wọlé yẹn báyìí, wọ́n dẹ̀ ní àwọn kìnnìún burúkú ti gbà lọ́wọ́ wa, wọ́n ti gbà lọ́wọ́ Western Union.
A nílé kan lọ́hùn-ún.
A ní o, bàbá olówó lówó kòkó wa ló fi rà á, very big house.
Nílùú òyìnbó ní London náà.
Bẹ́ẹ̀ ni, ẹ bá débẹ̀, àfi tí ẹ̀jẹ̀ Yorùbá rùn lára nítorí ló máa wò lóòdù sunkún. Irú ìyàwó lélẹ̀.
Àwọn láwọn abẹ́ àwọn ló ń lo bẹ̀ báyìí.
Wọ́n fi ẹgbẹ́ kan rent gẹ́gẹ́ bá ṣe sọ fún wa, wọ́n wá fi ẹgbẹ́ kan ṣe ti Nàìjíríà. Fọ́tò bàbá Tinubu wà bẹ́ẹ̀ náà. Tó bá sọ fún pé Western Region náà fi ra ilé ẹ̀ níbi ìlú owó kòkó.
Lọ́ fi ṣe bẹ̀rẹ̀.
Ṣé wá rí nígbà tí àwọn èèyàn mi fẹ́ wọlé lọ sínú parliament wọn, èmi dúró, mo lo sunshade. Àwọn ìyá bíi márùn kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo wá ń gbọ́ táwọn ìyá yẹn ń kọrin, "Ẹ jẹ́ ká rí ilé, ilé là ń lọ, àgbẹ̀ kankan òrókòrókò kó gbàgbé ilé." Ṣe nígbà tí máa wọ ọwọ́ sí nígbà tí mo ráwọn ìyá yẹn pẹ̀lú winter jacket, aṣọ tó wà lọ́rùn wọn tí mo bá fi kan á fẹ́ tó mẹ́rin pẹ̀lú winter jacket yẹn.
Òtútù.
65 to 65 or 70 something years làwọn ìyá yẹn máa jẹ́, àgbàlagbà. Òun dúdú bọ́ lójú mi.
Kí ló ń ṣe ń bẹ̀?
Pé àwọn ìyá arúgbó, ẹ wò wọ́n. Ṣé wàá rí bí mo ṣe ń sunkún yẹn, èèyàn wa kan ògúnríbidó, ó wá ní mo ní à Mr. Banjo, ẹ kí ni nǹkan kan táwọn bá ń ṣe rally báyìí, àwọn ìyá yìí máa ń ju báyìí lọ, wọ́n á dẹ̀ ti gbé omi, wọ́n á gbé gbogbo nǹkan dání tí wọ́n máa wò tẹ̀lé àwọn lẹ́yìn. Nígbà tí wọ́n ìyá yẹn tó tán, mo rí omi tó ń gbé wá fún àwọn èèyàn tó wá ṣe rally.
Àwọn tí ń gbé ìlú òyìnbó tipẹ́tipẹ́.
Ó ti sún, wọn fẹ́ wálé, they want to come home, bẹ̀tí ilé tó fẹ́ wádà. Wọ́n wá wọ àwọn ìyá títí mo wá kó láàrin
Bàbá, ṣé lè ṣe wá ni? Ebi ilẹ̀ wáyìí, ilé ìlú wáyìí, ilé rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ilé la wáyìí. Bí mo ṣe wà yìí sìn, mo ti ń ronú, ẹ má jẹ́ tán yìí. Mo sọ fún àwọn bíbí, kò mú kí n padà.
Sọ́hùn-ún.
Kò mú kí n padà, wàláì tàlẹ́, kò mú kí n
Ẹ̀gbọ́n mi náà tó ń bẹ UK, Fẹ́mi Ẹ̀dá, bí ilé tó bá wá bá àti padà ráyè.
Àtẹ̀lọ́rẹ̀ kan.
Ilé mọ́ ń dùn gan ni.
Àtẹ̀lọ́rẹ̀ kan tó bá ti dé àpòtọ́ wọn máa kéde. No place like home. Akọ̀ntàn wa ni.
Tó dàbí ilé.
Kò sí, no place like home. Ẹ̀sọ́ ilé Yorùbá yìí, àfi tó bá ṣe ọmọ kan kó o tẹ̀ jí láàárọ̀, orí àwọn èèyàn ẹ, orí wọ́n ṣe ń kẹ́ ẹ, orí wọ́n ṣe ń kí ẹ lọ́hùn. Ọmọ tó yín á sọ pé "Shut up." Ìlú tí ọmọ tí ń pe bàbá lórúkọ.
Kò sí bọ̀ fàgbà kankan.
Ó kò sí ẹgbọ́n kan máa ń pè ní wọ́n ní America is a leveler. We are so blessed, ṣùgbọ́n ìjọba dà?
A jẹ́ pé Yorùbá Nation sì ń bọ̀.
Ó ń bọ̀. Ọmọdé yẹn tẹ̀sán máa gbọ́.
Ṣé wàá lè wáyé nígbà tiwa yìí ṣá?
Lágbára Ọlọ́run, akọ́lẹ̀ Olúwa ló ń tà sí o.
Nǹkan táwọn kan sọ ni pé bàbá wọn ní nígbà tá a ti ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Àkànbí ọmọ olórí àti ní nípò, Yorùbá náà ló wà ń bẹ̀ báyìí. Wọ́n lè ká sinmi, ká gbàgbé Yorùbá Nation, ká gbárùkù tí ká jọ
A sinmi, wọ́n sinmi, wọ́n sinmi, wọ́n wo, wọ́n dẹ̀ rí tútù bàbá yẹn ń pa gbogbo ẹ̀ là ń gbọ́ àlẹ́ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́. Ìmọ̀ pé bàbá ló bá ń lọ sọ́nà Ọ̀yọ́, á sọ fún kóun lọ sí Ṣàgámù.
Ṣùgbọ́n Ọ̀yọ́ ló ń lọ.
Ṣùgbọ́n Ọ̀yọ́ ló lọ. Bàbá yẹn ń ṣe mọ̀tọ́ bá gẹ́lẹ́ àwọn tí bá fẹ́ gbèsè lóko bá a ṣe ń gbọ́, ó ń gbìyànjú.
Ṣùgbọ́n ìtẹ́yìn jẹ́ Yorùbá Nation, tẹ́gbẹ́ Yorùbá Nation dání, ṣé nǹkan tí Àkànbí ṣe lóògùn tó tẹ̀wé náà tó dùn mọ́ yín?
Ó tọ́ alọ́run kan sáà ń gbọ́ kúlẹ̀kúlẹ̀ kan tó ń ṣe lábẹ́ ẹ̀. Ẹ̀wọ̀n owó tax tá máa ń kó lọ sí nọ́ọ̀tì, owó tax tá ń kó lọ, ṣé bí Sanwó-Olú lọ́kọ́ lówó kọ́ yarí wípé ah, báwo ló ṣe máa kó tó ìwọ́de wá ń fún òun lówó kékeré padà tí Kánò ọ̀ Kaduna tí ò tó kankan, káwọn yìí bẹ́ẹ̀ tó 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 lọ láti ìsinmi lọ́bì ní kó ìwà mọ́.
Wọ́n gba owó
Lára kan tá à ń sọ nìyẹn, à ń ṣe kan lákan tọ́ra wa ni.
À ń múra wá ń gan ni.
A kò múra, à ń tọ́ra wa ni o.
Kí wá ní àjọṣepọ̀ tí ó ń lè Adéyẹmọ Ìgbòho bó lè jẹ́ sí irú èèyàn wo ni ó mọ̀ táwa ò mọ̀?
Ah, èèyàn inú ẹ̀ ti mọ́ jù, inú mímọ́ òun ni ò jẹ́ kí Ọlọ́run tí kò tó fún wọn pa. Kò ń ṣe báyìí báyìí o, ibi tó bá ń lọ ló máa sọ fún òun lọ. Tẹ bá jókòó tì Ọlọ́run wákàtí 2 ẹni kúrò á ṣe yẹ̀yẹ́. Ìjọ wo la ṣe wà pẹ̀lú ẹ̀yin náà? Ìjọ Saturday kan ní, no, Sunday, Friday la ṣe wà pẹ̀lú ẹ̀.
Pẹ̀lú Sunday Igboho?
Bẹ́ẹ̀ ni.
Tó Nàìjíríà bí àdínbàjẹ́ àdúgbò àdúgbò rẹ̀?
Ó wà níbi tí wọ́n fi pamọ́ sí ní Kútọ́nù wọn lọ́hùn.
Èló wọn ti fi release wọn?
Ẹ̀wọ̀n ti release ẹ̀. Bàbá mi kò tí ì fẹ́ yọjú. Òun á ní kẹ́ wọlé àkẹ́ mi, and this is my green card. Kò sẹ́ni tó lè gba ilé mi, bàbá mi lọ́wọ́ mi. Ń bọ̀ nílé.
Èyí ilé ọ̀hún lé ni.
Ilé ọ̀hún lé ni.
Sọ Kútọ́nù wà Kútọ́nù kò tó wọ́n mú ọmọ bẹ̀rẹ̀ àbí wọ́n tó wọ́n.
Ó tó àjọjáde lẹ́nu àwọn tàbí àjọlọ adóyà jẹ. Ẹ báyẹn tí à ń sọ yìí gan, ẹ ti gba akẹ́tọ́ mọ̀ pé òun ni.
Ṣé Nàìjíríà ò ṣe wọ̀ ni?
Ó wá sí Nàìjíríà, ó wọlé.
Fún wọn.
Àwọn sì wọlé láìpẹ́ yìí náà, gbogbo ẹ̀kọ́ láì lè má sọ.
Ṣùgbọ́n kò ṣe ilé aláriwo.
Kò sí lẹ́láriwo. Níkà ẹ̀ ló máa wọ̀, ẹ̀ tó máa ṣe lẹ́ẹ̀ jáde. Kò tí ẹ̀ mọ̀ pé nǹkan táwọn bá ewé mi sìn, tí máa pé nǹkan ṣe ṣe mọ́ máa ké. Òun ló tún máa jáde mọ́ mi. Kábíyèsí, ìfẹ́ kẹ́ ṣukú mọ́, kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀. Bóun ṣe wà nìyẹn. Ọlọ́run dẹ̀ da, tó ń bá sọ pé àkàndá ìkànnì, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá àmọye ẹ̀. Ọlọ́mọ ìgbésẹ̀ pé ìgbà tí mo bá tọ́jú àwọn ọmọ pé ah, ṣé nǹkan tó gbé ní í ṣe? Ẹ wo nígbà tí wọ́n kó over 500 DSS and soldier lọ sílé èèyàn kan ṣoṣo tí wọ́n dẹ̀ rí mú nìbàdàn, kó wá jẹ́ pé ọmọ Yorùbá ló tún sọ pé ó fo fẹ́ǹsì, ó fi kùn bẹ́ẹ̀, ó fi kíní kan bẹ́ẹ̀.
Nìbàdàn. Wọ́n ti ẹ̀ lódológbò ìjọ náà lọ́hùn.
Yes, ọ̀ àwa Yorùbá yìí náà là ń tara wa. Olóyè, ẹ má bínú, àwa Yorùbá àwa là ń tara wa. Ọ̀rẹ́ ẹ̀ kan wà pẹ̀lú ẹ̀, kò sórúkọ ẹ̀fọn adé nílé ni. Ó wà pẹ̀lú ẹ̀ títí di kan bíi 11, ó kúrò lọ́dọ̀ ẹ̀. Nígbà tó di to 12, ó pè, wọ́n tún jọ sọ̀rọ̀. After 12, wọ́n tún jọ sọ̀rọ̀. Tẹmọ̀ ẹni tó ń bá sọ̀rọ̀ dẹ̀ dé àkàndá èèyàn, ara ti fò náà.
Àkàndá yẹn ní Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni àkàndá ni ó. Nígbà tó máa dórí kẹta, ó wá jáde mọ́. Àṣé àwọn bíbí ti sùn láti gbogbo ilé. Ah, ìwọ òsùn ní after one, the next one máa gbọ́ báyìí, bullet wojú ń dùn wá ní. Géètì ilé ẹ̀, tírélà tó bá kọlù, á mọ̀ pé òun kọlù nǹkan. Ẹ dẹ̀ lọ sílé èèyàn kan ṣoṣo, ẹ gbé ìbọn tí wọ́n máa ń gà sílẹ̀ pẹ̀lú microscope, ẹ gbé mẹ́ta ẹ̀ sílẹ̀. Nígbà tí sísá mi kò gbọdọ̀ kú débẹ̀, ó lóun dẹ̀ ń rí àpá ìbọn yẹn. Tẹ̀mọ̀ pé wọ́n máa ṣe ń yìn yẹn, ó ń wọlẹ̀. Ṣe rí ilé lọ́tún ẹ̀, one two three houses ní òsì, one two three, gbogbo àwọn bàbá yẹn wọ́n dẹ̀ ṣí ní gbogbo àwọn bàbá yẹn mọ́lẹ̀. Bàbá kan tẹ̀ wá ní wọn, bàbá yẹn ní handcuff kún lọ́wọ́ rí, and he is over 70 years old. Ó ní handcuff kún lọ́wọ́ rí. Ẹ̀dẹ̀ da ìbọn bolẹ̀ torí pé ó sọ wípé kó yé pa ìran òun. Ọlọ́run ní òpa ọ̀rọ̀ pọ̀ síbẹ̀ gan. DSS tó bá lọ́wọ́ fojú rí tó ṣẹni bó ṣe wáyé kò ń parọ́, tó bá ní kó ń bá yín sọ̀rọ̀ ẹ̀ ń wò wíwá kó ń parọ́, á dẹ̀ máa gbé ẹ̀ ṣépè tó bá ní kó ń parọ́ fún yín.
Sunday Igboho.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ti sọ so many times pé DSS tó bá sọ pé òun ò róhun jẹ́ kó jáde. Ó ní wọ́n róhun náà, kì í ṣe pé wọ́n róhun.
Òun ó jáde.
Ó jáde sí wọn.
Wọn ṣá olóyìn náà wà lọ́wọ́ ṣá kì í àbíkọ́ mú.
Ó àní wọn ló gbà kọjá. À ń kí à ń sà.
Ìbílẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni, à ń kí à ń sà.
Ìbílẹ̀.
Ẹ wo, ó ní jẹ́ tó bá fẹ́ fojú wọn iṣẹ́ pé lóun á ṣe, ṣùgbọ́n ó wo tàwọn ọmọ tó wà ń sàlẹ̀. Oníkálòwù nìkan ni àti àdùnkún tí wọ́n pa yẹn ni. Òun ò ní sọ pé wọn ò ní pa ọ̀tá àwọn, ṣùgbọ́n àwọn ọmọ àmọ̀ pé kòkòlù àwọn. Síbẹ̀síbẹ̀ náà kọ́ sí wọ́n tẹ̀ wá rí mú ni. Ó sọ fún wọn ní kútọ́ tó ti mú yẹn pé ẹ̀yin kọ́ lẹ mú mi o, òun kàn fira wọn sílẹ̀ fún yín ni. Ó ti lọ náà. Ẹ mọ̀ àwọn ọmọ Yorùbá igbó míì lọ́kàn gbọ́, ó ti lọ. Ìyàwó ẹ̀ náà múlẹ̀. Ìyàwó sọ pé kó máa lọ. Òun lè fi ẹ́ lẹ́ o. Ó wá padà wá fún ara ẹ̀.
Ìjẹ́ kí àwọn máa lọ, èmi ẹ bá lọ́rọ̀.
Ilẹ̀ ń wá. Nígbà tó fìyàwó lẹ̀, ó lóun wá wò pé mo lè lọ. Fún ìtọ́wá ṣe ìgbàdùn pé ẹ tẹ̀ sí gbogbo tẹ́fẹ́ ṣe. Ìyẹn náà fi mú. Ó lóun náà sọ wọn pé ẹ̀yin kọ́ lẹ mú mi o. Òun kàn fira sílẹ̀ fún yín ni. Ó ti wọnú kinní náà, ó ti lọ títí ẹ̀. Ẹ̀ ọmọ Yorùbá àmọ́ ọkọ̀ tá gbé dání o, àdẹ̀mọ́ ọkọ̀ tá à ń lùs pẹ̀lú ká máa fi ẹnu tálẹ́ ń bẹ́ èèyàn. Níjọ́ kan ní Amẹ́ríkà, ó kú bẹ́ẹ̀ kìtẹ̀ ìgbà tí bàbá ọkùnrin ẹ̀dẹ̀ gbọ́ sókè lùyàn bẹ́ẹ̀. Nígbà tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kí sọ ibi tí mo jókòó síbẹ̀ mo ṣáà ń wò ó. Oúnjẹ tí mo jẹ.
Nípa ọ̀rọ̀ Yorùbá Nation,
Ẹ lórí ọgbà ọ̀sọ́rọ̀ Ìgbòho, ó tẹ̀ wá sílùú yìí, òun á lọ ká àwọn burúkú yẹn jọ, wọ́n á fìbọn fọ́ gbogbo orí ẹ̀ dànù. Ibi tí mo ti wá ju
kí ló ṣe fún ẹ̀yin òsì pé kí ló ṣe fún wọn?
ìbá àwọn ẹ̀kọ́ yẹn ni àwọn ọmọ tí ò níran. Mo wá jùlọ, mo ní ó mà ṣe o, ẹjẹ́ ìṣẹ́jú ẹ̀. Mo ní tó bá wá sílùú yìí, mọ́tò wo ló gbé wá náà? Ọ wá ní àkórà MGS tó wà mẹ́rin, wà á fún wa ní tíátì, wà á sàn ni. Wọ́n á jẹ́wọ́ Yorùbá fún ẹ. Tó máa yìnbọn tó bá ràn, èmi kan fúnra máa fún ẹ ní mọ́tò mi. Ó kò máa gbé lọ. Ṣé wá rí ọmọ Ìjẹ̀bú kan wà lẹ́gbẹ̀ẹ́ mọ́mọ́ yẹn dáadáa? Mo ṣàkùnrin pé yẹn ń tẹ̀ mọ́lẹ̀ lẹ́sẹ̀. Wọ́n wá aṣáájú mi ṣetán, wọ́n wá bọ́ sílẹ̀, wọ́n ti wá ń sọ̀rọ̀, ìyẹn wá ń bá wí. Mo ṣe ká àwọn bẹ́ẹ̀ nìyẹn. Mo máa sọ̀rọ̀ sí o. Ó padà apologize o. Nǹkan tó bá ní òun jọ yín lójú. Ẹni tó ń sọ ẹ́ sí o, mọ̀ bóyá ọmọ akùnrin náà ó máa ṣe é lóore. Ṣé ìjà tó ń jà yẹn kì í ṣe pé ìjà mi àti ẹ ló ń jà ni? Tó bá dé Nàìjíríà, jẹnẹrétọ̀ ń jọ gbádùn. Wọ́n máa pariwo, wọ́n dẹ̀ ń sọ wọ́n pé tó ń bá rí gba kínní yìí láàárín oṣù 3 sóṣù 6, iná máa dúró, jẹnẹrétọ̀ nípa oṣù létí. Ó ní airport kó máa rí àwọn léwu gẹ̀rẹ̀gẹ̀ tí wọ́n máa dààmú ẹ. Wọ́n ní mo ní tàlá airport, gbogbo àwọn ọ̀gá tó wà bẹ́ẹ̀ pàápàá Haúsá ní gbogbo wọn. Mélòó mélòó la fẹ́ sọ? Ọdún kan mo wálé, mo fẹ́ padà pẹ̀lú Amẹ́ríkà passport tí mo padà Amẹ́ríkà. Yorùbá ẹgbẹ́ mi ló ń sọ fún mi pé mi ò lè lọ. Ló bá ní Nàìjíríà passport mi dàgbà fún olóòtú expire. Mo ní kí ló kọ̀ ẹ̀nú ẹ̀? Mo lọ sí Amẹ́ríkà ni.
Amẹ́ríkà ni mo lọ, kò sí ní mo tún wọ Nàìjíríà tí bá dẹ̀ tó máa lọ máa inú ẹ̀. Ẹ máa wo bí táwùsá ṣe kiri sí o. Ló bá ní fún mi, ló bá ní kí lọ rí àwọn Haúsá kan, bá débẹ̀, mo bá bá gbogbo Haúsá ni wọ́n á Yorùbá mi ní òun ní Haúsá ni gbogbo àwọn kan tó wà níbà.
Fẹ́ ṣe báyìí.
Àánú Ọlọ́run, bó ṣe ní kí lọ́rọ̀ gan pápátá nìyẹn. Mi ò mọ ibi tí irọ́ yìí ti wá. Mi ò mọ Abubakar ambassador wa tó wà lọ́hùn ní Washington DC, mi ò mọ rí. Mo kàn máa ń gbórúkọ ẹni. Mo dẹ̀ ń sọ fún ọ̀gá wọn pé, "Ah, mo ṣẹ̀ṣẹ̀ bá Abubakar kíní kan sọ̀rọ̀ ní ìjẹta ni. You know him?" Mo ní, "Yes, I just talked to him about 3 days ago." Ṣe ló mú ìwé kò mọ̀ mí lọ. Ọ̀gá wọn pátá ní airport ní Musa àfikún apá, let him go.
Just like that.
Just like that.
Ibi tí ọmọ Yorùbá fi mú nílẹ̀.
Tó bá yẹ pé Yorùbá ẹgbẹ́ mi ni, ó lè gbé agogo pé Láti confirm.
Láti confirm. Ṣe ọmọ ọmọ ṣe ọmọ rí o.
Àwọn ẹni báyìí mo kàn sọ bọ́gà wọn ṣe ní kí n máa lọ nìyẹn. Wọ́n á tọ́jú lẹ́tà yẹn. Ẹ̀mọ̀ èmi náà níjọ̀gbọ̀n díẹ̀ lára báyìí. Nígbà tí mo dọ́dọ̀ wèrè wèrè tó ní kíní, mo ní Haúsá ó fi mílẹ̀ pẹ́rẹ́ wọ́ kí n máa lọ. Ìwọ ọmọ Yorùbá ló wá ń dà mí láàmú. Kò wá lè sọ̀rọ̀ mọ́. Mo ṣàgbà gbogbo body pass mi, gbàgbọ́n ní máa gbà lọ́wọ́ ẹ̀. Ṣe mo pé tó máa kàn án kan ń lọ tẹ bá fẹ́ jáde.
Bẹ́ẹ̀ni.
Nàá náà bá tó wo passport mi. Ẹ̀ kí ni kan? Mo ní, "What is wrong with you?" N bá wúlò kalẹ̀, n bá rí pé Yorùbá ni. Kí ló dé jẹ́ pé Haúsá máa pọ́n wọn nílé, ẹ̀yin ọmọ Yorùbá lẹ́wọ̀n máa da Yorùbá láàmú? Haúsá tí mi ò mọ̀ rí, tí mo kàn dárúkọ pé mo mọ ambassador lásán, ó dẹ̀ fún mi lẹ́tà, ó ní kí n máa lọ. Ìwọ tó wá fẹ́ dá mi dúró, ẹ̀ ló fẹ́ gbà lọ́wọ́ mi? Ló bá ní lẹ́tà náà dà. Mo ní mo ní fún lẹ́tà yẹn. Tí bá dẹ̀ mí sí plane mi, ah, wàá fi ṣe wàá fi pa ìtàn aláìtàlá. Ó dẹ̀ kó wájú mi. Bí mo ṣe lọ níjọ́ yẹn nìyẹn. Wọ́n á wò pé ẹ wò wọ́n. So bàbá wa Tinubu, Ọlọ́run á fún ṣe.
Àmì Ọlọ́run.
Ó ń gbìyànjú tá a lè máa sọ lórí afẹ́fẹ́. Kò sí nǹkan tá a gbọ́ tán, ṣùgbọ́n ìkòkò tó máa lábẹ̀, ìdí ẹ̀ máa gbóná.
Kábíyèsí, ẹgẹ́ bí ẹni tí ó súnmọ́ àwọn, àbí kí n sọ pé gẹ́gẹ́ bí ẹni tí ó wà lára àwọn tó ń gbé ọ̀rọ̀ Yorùbá Nation tó gbé dání, tá bá wo nílẹ̀ Yorùbá lónìí, àwọn àgbàta ní náà, tá bá ti dárúkọ Gani Adams lóògùn ọ̀fẹ́ o, tá bá dárúkọ Sunday Igboho, ààrẹ náà ni. Àwọn méjì yìí, wọ́n gbé à ń gbé lọ kóòtù, wọ́n gbọ́ lórí rédíò, sọ̀rọ̀ kan lórí tẹlifóònù kankan. Eléyìí ojú rẹ̀ fi wo eléyìí, ṣé wọ́n tiẹ̀ mọ́ bára fa wọn, ṣé wọ́n lọ kóòtù, ṣé wọ́n máa bá wọn jà?
Ṣe ní ọ̀tọ̀ ọ̀rọ̀ kò ní kó yẹn má sọ wọn.
Náà.
A gbọ́dọ̀ fi kú wéwu. Wàláì, owó òjò Sunday Igboho lójú o. Wàláì, tó bá jọ lójú ni, a ti gbé ọ̀rọ̀ Yorùbá Nation lẹ́gbẹ̀ẹ́. Ṣe mọ̀ pé nígbà tó wà ní Kútọ́nù yẹn, wọ́n rán Bùtáì lọ́ba.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́.
Ó wà ní news.
Ẹ gbọ́ owó tán ló gbé dání.
Àti ẹ̀gbẹ́ oṣù gbàgbọ́ kó lọ, ẹ̀gbẹ́ owó tó bá gbé nínú ìwọ̀n nífẹ̀ẹ́ owó ọ̀tá gbọ́ kó lọ.
Dọ́là ló gbé dání. Aláyé dìde ti ni. Kí ló oríṣiríṣi ọmọyàlé tó padà wá dà báyìí, ó wà mẹ́jọ náà lọ́wọ́ bó ṣe sọ fún wa àti ìyàwó ẹ̀. Nígbà tí omíyalé rí bí olóyè sí ń súnmọ́ Buratai, tó sọ pé, "Did you see my tribal man? Did you see? I'm not selling my people." Ẹni tó ní kò gbóyìnbó àwọn wèrè. "I'm not selling my people. I'm not going to sell my people. Take your money and go." Gbà tó rí pé Buratai ò dáhùn lóhùn, Buratai wá ń sọ fún mi pé tó bá ti gba owó yìí, tó bá ti gba àjọmọ̀lọ́, ó máa kó mi lè àjọmọ̀dábòjá ṣé tó gbà yìí kékeré ni o.
Ẹ̀kọ́ tó wà lábújá.
Àìkúta tí wọ́n ń tà bóyá sọ fún wa, ẹ̀kúta tí ń dúró dé. Tó bá ti gba owó yìí, tó bá ti dábòjá, tó bá ti sáyìn pé òṣèlú Yorùbá Nation mọ́ ọ̀wà tó gbowó mi sí, òun wá dáhùn lóhùn jọ́nà lọ́hùn wípé tẹ bá ti lè dá àdó, ìyá yóò tí kù, tẹ bá ti lè dá àdó kan padà àti bọ̀dà Fatai wíjì sí àbúrò ìyá àfáà tí wọ́n pa, tẹ bá ti lè dáhùn méje padà, òun ní ṣe Yorùbá Nation mọ́. Buratai wá dìde, ó wá sọ̀rọ̀ tó bínú lórí èṣe súnmọ́ nìyẹn. Ó wá fi ọwọ́ kan ìbọn ẹ̀, "Take your gun and shoot me." Ibi tí àwọn correction officer Kútọ́nù ni wọ́n ti là wọ́n nìyẹn. Ìgbà yẹn ni omíyalé súnmọ́ tó mọ́ mi, ó já pátá ní ìyàwó ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ń ké pé wọ́n fẹ́ rí ìbínú ọ̀gbẹ́ni, wọ́n fẹ́ rí ìbínú ọ̀gbẹ́ni. Lọ́rọ̀ kan ṣá, wọ́n lé Buratai jáde nù.
Lọ́jọ́ náà lọ́hùn.
Ọjọ́ náà lọ́wọ́n lè jáde ni. Kákìtà náà tàlọ́n president Kútọ́nù, ah, lọ́wọ́ ló máa wà pẹ̀lú ọ̀gbẹ́ni yẹn o.
N kò ṣe dáadáa.
Oh my God, ó pọ̀ jù. Nígbà tó máa kúrò lórí oyè, nígbà tó máa kúrò lórí oyè, ló bá ní, ló bá àwọn Fúlàní bá lọ bá pé nígbà tó fẹ́ kúrò lórí oyè ń sìn, ọ̀gbẹ́ni gbogbo tó wà ní Kútọ́nù yìí, yíyẹ kó máa gbogbo Nàìjíríà. Lòun náà bá gbágo, ó pe Talon, òun fẹ́ wá gbé Sunday Igboho. Ìyẹn bá ní kí ló ṣe ẹ lè wá gbé o. Bí ẹ ṣe gbágo jùlẹ̀ ló bá pe òòṣà, bó ṣe kò tẹ̀ ń fẹ́ máa gbọ́ pé bí wá pé kọ̀ọ̀kan bọ̀, bó ṣe pé wọ́n ti pè wọ́n pé wọ́n fẹ́ gbé ẹ o. Ẹ mọ̀ kàn ní Talon ṣe, Talon wá dọ́gbọ́ ọlọ́pàá tó wà nílé ẹ̀. Ẹ̀ tí láwọn kan ta, àwọn kan wà lẹ́nu step. Bó ṣe gbọ́ báyìí, ṣe ló wọlé lọ, ṣe ló lọ wáṣọ. Ló bá ní òun fẹ́ lọ ṣe exercise. Tẹ bá kó máa gbé mi, kẹ máa bọ̀, kẹ wá gbé mi. Ṣe mọ̀ yí pé ah, Allahu Akbar. Bó ṣe jáde báyìí, ṣe síìtì báyìí ní ibẹ̀ yẹn ní ìlú báyìí ní 100 feet, wọ́n lè yìí tó pọ̀ jù. Ìgbòho, Ìgbòho nílùú tí wọ́n bí sí, ó ṣàyígbó ẹni tó lọ́n fẹ́ lọ ṣe exercise, ó padà sínú ilé ni nígbà tí èrò tó pọ̀ jù. So àmọ́ yìí kan ta ní òun lọ̀rọ̀ lọ́gbẹ̀ẹ́ nìyẹn.
Àárín àwọn àti Gani Adams wá ń kọ́, ṣó yẹ kí wọ́n máa bára wọn jà?
Ó gbìyànjú, torí nígbà tí ọ̀rọ̀ yẹn ń ṣẹlẹ̀ ń jọ sí tẹ́ bá rántí, ìgbà kan ni wọ́n àtàkì lórí Lagos Ibadan Express. Ọjọ́ yẹn ló lọ sọ́dọ̀ Gani Adams. Àwọn brothers ló ṣe meeting tí wọ́n bá Gani Adams sọ̀rọ̀ pé torí ìgbé tí Gani Adams ń kígbe pé ẹ kí ló ti pè pé kò sọ fóun, ó kàn ń ṣe díẹ̀ lọ, ó kàn máa ń dárúkọ òun ni pé òun náà mọ̀ sí. Ok, kúkú lọ rí. So on his way to ilé Gani Adams ni àwọn DSS fi àtàkì ẹ̀. Nígbà tá a ṣe lọ, yóò sọ àṣírí kan fún wa náà. Yorùbá, kí ló dé a máa ń tara wa náà? Nínú wa, ọmọ Yorùbá náà ló fẹ́ tà ń jọ́nà lọ́wọ́ tọ́lọ́wọ́ bá fún wọn ṣe. Nígbà tó jẹ́ Gani Adams ńkọ́, àmọ́ kan tó ṣẹlẹ̀ táà gbọdọ̀ sọ lórí afẹ́fẹ́, ó ṣẹ̀dá.
Tá bá wo Àwọn kan kan wà nígbà kan tí wọ́n ní ó túbọ̀ bu pẹtiróòlù sínú wàhálà tó wà láàrin olóyè Sunday Igboho àti Gani Adams. Wọ́n ní ẹnìkan ló pe Gani Adams lọ́dún náà lọ́hùn. Ọdún tó wá tí wọ́n jọ bá wọn sọ̀rọ̀ takùrọ̀sọ láàrin èèyàn méjì tó wá dùn pé wọ́n gbé sórí afẹ́fẹ́ tí wọ́n gbé káàkiri. Orúkọ tó sì dáńjọ́ náà, orúkọ bí Bánjọ wà ń bẹ̀. Ṣé ẹ̀yin ni Bánjọ tó sọ ni àbúrò lè jẹ́ gan?
Èmi lórí ìbàjẹ́ tí wọ́n sọ.
Ẹ bá Gani Adams sọ̀rọ̀ nípa Sunday Igboho?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá ní mí.
Bóyá ló ṣe jẹ́ gan?
Sọ̀nàdé ti kọrin tán, àti ìgbàlẹ̀ bàbá ní lọ́wọ́ ẹni àjọ ní Yorùbá ni. Ní ọjọ́ yẹn, rálì tí wọ́n lọ ṣe ní Èkìtì tó dá gbogbo wàhálà yìí lẹ̀, gbogbo àti mo jẹ̀ máa ń sọ lẹ́yìn bàbá Awólọ́wọ̀, a lè fi Abíọ́lá gbalẹ́gbẹ̀ẹ́, kò sí pọlítíṣà tó ṣe báyìí kórè jáde láì pé ṣe náà fún wọn lówó. Lẹ́yìn ẹni mo wá rí tí èrò yìí pọ̀, mo wá gbé aago, mo wá pe Gani Adams. Nígbà tí mo máa pè é, mi kọ́kọ́ ni mo wà ń bẹ̀, àwọn èèyàn mo wà ń bẹ̀. Ẹni tó dẹ̀ record ti jáde níta pé òun lòún record àwọn jáde.
Ẹ̀yin kọ́ lẹ gbé ọdún síta.
Èmi mo pè, èmi mo bá sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tó record ó ti jáde síta pé kọ́ fi Núrù Báńjọ́lẹ̀ o, Gani Olúṣesí ni mo, èmi ni mo record. Torí náà ẹ fẹ̀gbọ́n òun lẹ̀, torí ọmọ Ṣàgámù náà lòun náà, ẹ fẹ̀gbọ́n mi lẹ̀. Nígbà tí Gani Adams bá mi sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀ ló wà lórí record. Gani Adams sọ wípé Mr. Banjo, ẹ má bá ọmọ Ìgbòho yẹn ṣe o. Mo wá wò pé kí ló dé, ló bá ní òun kàn ní crude no, òun ló pa Bọ́lá Ìgè. I was shocked. Now ìjọ yẹn wá bọ́ sí ìjọ Monday, ó wá sọ pé ní ìjẹta wípé ó gba ₦50 million lọ́wọ́ chief of staff Èkó, pé chief of staff Èkó kọ́ ìyẹn wá yọ ₦5 million, wọ́n wá gbé ₦45 million fún òòṣà. Mo wá wà confused pé òòṣà kẹ, báwo ló ṣe jẹ́? Kẹ́mi dẹ́ mọ́kàn tó ṣẹlẹ̀ nígbà tó kúrò lẹ́kìtì, bàbá Lábọ̀dé kó lọlé, ọlọ́fọ̀ ọ̀kẹ́ bàbá yẹn òjò ó lọlé, inú ààfin ló sùn sí mọ́jú, from ààfin to Kútọ́nù, to Kútọ́nù to Germany. N bá pe ààrẹ Almoruf pé àti alágbàdà ẹni tá à ń tẹ̀lé kọ́ bá bàbá ní Gani Adams sọ fún mi, ṣe fi pé Gani Adams lè parọ́ ni? Ààrẹ Almoruf bá dákẹ́, alágbàdà ní kábíyèsí mi believe. Èmi kàn ní ok, mo ti gbọ́ yín. Èmi dẹ̀ gbàgbọ́ jùlẹ̀, mo ṣàlùwàlá, mo wá ń kírun. Ibi tí mo ti ń kírun yẹn ní aago mi ti ń dún lemọ́lemọ́lemọ́, mo láti já irun yẹn ni. Nígbà tí máa padà síbẹ̀, mo máa wo orí WhatsApp mi, mo rí pé wọ́n ti connect òòṣà mọ́ mi. Òòṣà bá ní kábíyèsí ẹgbẹ́ fídíò. Mo wà ní Germany, mo ṣe ń bá yín sọ̀rọ̀, èmi ò gbó lọ́wọ́ èèyàn kankan, mi ì rí chief of staff rí o, mi ì dẹ̀ mọ́ pa ikú Bọ́lá Ìgè o, òun ò mọ ibi tí ààrẹ Gani Adams ti rí nǹkan tó ń sọ o. Wọ́n á ní nǹkan tó sọ fún mi rèé. Ní ìwà ẹni tó record sọ pé òun record láti 2020
Lọ́rọ̀ yẹn ti wáyé.
Ló ti wà lọ́wọ́ wa tí ò jáde. Nígbà tí Gani Adams bẹ̀rẹ̀ tó bọ́ síta tó bẹ̀rẹ̀ tí ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ ní inú bí olóyè pé à ń pè fún kótó nínú àwo, ẹni yìí tún gbọ́ omi ìsí, kí lòun ṣe fún ẹgbọ́n náà? Ó dáa, ẹ lọ́ba pè mí record ìjọsí tí mo mọ̀ pọ́n record, ọmọ àlè sọ̀rọ̀ ìmọ̀ni olóyè mẹ́jà ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká dúró láti ọdún kẹrin kí ni ti wà lọ́wọ́ àwọn pa ó lọ́dọ̀ lọ́yà wọ́n ṣe ìrísí kìíní ẹ̀dá bí ti gbọ́ kìíní ẹ̀ nìyẹn.
Kì í ṣe pé ìlẹ̀ gbé síta.
Èmi kọ́ mo gbé síta o.
Ẹ̀yin sì kọ́ lẹ record.
Èmi jẹ́ kọ́ mo kọ́ record.
Ṣùgbọ́n ọ̀rọ̀ lọ́yà ló gbà jáde.
Ọ̀dọ̀ lọ́yà ló gbàjáde, lọ́yà ló pe àwọn social media spokesman ni wọ́n fọ́n síta. Mo ní àwọn ọ̀rẹ́ bíbí náà kí mi lórí ọ̀rọ̀ yìí nà nígbà tó ń pè mí tó ń bi mí.
Mo ṣáájú àsìkò yẹn, kí ní àjọṣepọ̀ yẹn àti Gani Adams bó la ń gbà náà lọ́rùn?
Ìgbà yẹn mo máa bá wọn sọ̀rọ̀ dáadáa, mo máa bá wọn sọ̀rọ̀, a máa lọ sọ̀rọ̀ lórí àwọn tó ń pè àwọn ọlọ́ba lọ́hùn tó ní pẹ̀sẹ̀ táì àwọn èmi lórí àwọn ọba lọ́hùn ah nígbà tó kílẹ̀ tẹ́ kílẹ̀ ń wò tí àwọn kan ń pè àwọn ọlọ́ba ìyẹn mo fi ní mo fi bá Akílẹ̀ sọ̀rọ̀.
Ìbá pè ń gbà yẹn.
Wọ́n pè mí bẹ́ẹ̀ ni pé tí àwọn kan ń pè àwọn ọlọ́ba, mo dẹ̀ pé ẹni tí máa pè Akílẹ̀, kí ló ń wá di gbogbo ọ̀rọ̀ yìí? So ṣe rí Ìgbòho ó gbìyànjú ìbàdí kan bẹ̀, ẹni tí Ọlọ́run bá ti gbà fún ẹjá ká fi sílẹ̀. Ọlọ́run bá ló fi síbẹ̀ kí Ìgbòho má ti ṣe é ní gbogbo àdúgbò ló má dìde, gbogbo alámọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní àgbájọwọ́ òun la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbé ìdórí, òṣùṣù ọwọ̀ kò sẹ́ni tó lè ṣe.
Mo máa tún fi òwe kan kò máa ní inú mi ni mo mọ̀, mi ò mọ̀ ní ọmọnìkejì mi, ẹ̀yìn kò délẹ̀ ká wà inú ilé àṣẹ ní gbé.
Bẹ́ẹ̀ àṣẹ
Òun lọ̀rọ̀ wa Yorùbá. Kí ló tàbí ṣẹyọ kan ṣo? Tí Ibà àti Sunny àti Sunday tó bá jọ ṣẹyọ kan ṣo. Gbogbo àwọn Fúlàní tó ń gbé wọn tó ń pera wọn ọ̀bọ̀rọ̀ rẹ̀. Ṣùgbọ́n ìfẹ́ tó sí ń bẹ̀ yẹn àti pé ìkùnsínú, ó fẹ́ lókìkí jù mí lọ, ó fẹ́ jù mí lọ, àti pé àwọn gbọ̀rọ̀ mi jẹ lọ́rọ̀ ẹgbẹ̀jẹ lẹ́rù tó tún wà lẹ́gbẹ̀ẹ́ wọn tó yẹ kó tún máa sọ òtítọ́ tí wọn ò sọ, àwọn gan ọlọ́pẹ̀lẹ̀ ti dàgbù kìíní ìlú. Ṣèbí kan ṣẹlẹ̀ ní ọjọ́ mẹ́ta yìí, táwọn ọba bóyá ẹran táwọn ọba pé tó ń pè gbowó tí Gani Adams wà lórí ìjókòó. Wọ́n ló fẹ́ gba kíní kan mílíọ̀nù bíbílíọ̀nù ló fẹ́ gbà, ẹni ilé ìsọ́kò fẹ́ ṣe nǹkan yìí lọ́fẹ̀ẹ́. Ṣé ní Ìgbòho tẹ̀wọ̀n yẹn bílíọ̀nìyà ni ó màá sọ lórí afẹ́fẹ́, my brother is a billionaire. Nígbà tá a gbé ìwé tá a gbé lọ sí Tá a gbé lọ sí London, ìjọ kejì àwọn kan àbádé ìfojú wa ń rí gan ni o, wọ́n fojú wa ń rí gan, ìjà ṣẹlẹ̀ rẹpẹtẹ láàrin wa ń bẹ̀.
London.
Ẹ̀kẹ́tẹ̀ mo ti súnmọ́ olóyè, nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ṣojú lásán, olóhùn mọ́ Ọlọ́run bá parí iná ìṣù yẹn. Àwa jókòó, tòun tó bá ti jókòó ti báyìí, tó bá ti rí àwọn èèyàn, ara máa ń ya gan. Èmi bá tẹ̀ ní ẹgbẹ́ ìbẹ̀rẹ̀ jókòó sí, bá ní kókó lè jẹ́ àkáǹtì ní mẹ́rin tí bàbá Tinubu kó tiẹ̀ bá wa release náà àkáǹtì ní out of 14 account. Ah, ó ní kábíyèsí, àkáǹtì mo ṣe 14 o. Ó ní àkáǹtì mi tí wọ́n close, I mean tí wọ́n freeze is 21. Mo ní 21. Ló bá pè ìyàwó ẹ̀, ló bá kẹ́yìn sí àkáǹtì mélòó ní ọ́fíìsì yẹn ní 21. Èyí tó wẹ̀ kéré jù nínú àwọn àkáǹtì yẹn bí èlò òyìnbó lè jẹ́, obìnrin yẹn sọ̀rọ̀ millions of naira.
Látọ̀dún wọn ti wá fìsẹ̀ báyìí.
Wọ́n ti freeze láti ìgbà tán ti mú yẹn, láti ìgbà tán ti mú Kútọ́nù.
Wọn ò lè tí ì gbẹ́sẹ̀ kó
Up till now, 21 account, wọn gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀, wọn gbẹ́sẹ̀ kúrò Lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
lórí ọ̀rọ̀ Yorùbá Nation.
Ẹ̀dẹ̀ wọ́n sì jẹ́ lówó fún tilé ẹ̀ tí wọ́n lọ bàjẹ́ lórí, tí wọ́n pààyàn síbẹ̀, tó ń gbòkú lọ. Kí ló dé? Kí là ń wá tí kí là fẹ́ jẹ tí ò ní tán?
Lórí ilé ìsà, ìjọba ikọ́ ló ṣe o, ìjọba tó lọ.
Ah, ìjọba Tinubu, àwọn Buhari ni o.
Fún Tinubu lórí ilé ìsà.
Ìyẹn la ṣe ń bẹ bàbá pé kán jọ tó rọ lọ́hùn. Onílé lọ́nà ọ̀gbẹ́ni yìí kí bílíọ̀nù àwọn jẹni tó wà ní three bedroom apartment ẹ̀ nílẹ̀ tó wà ní ẹni tó wà ní kíní ni Nìbàdàn.
Nìbàdàn.
Nígbà tá a wá ṣòkú ìyá tí mo wọ rẹ̀ báyìí, mo kájú kùjọ pé àkọlù ó máa ń dára o.
Ẹ̀yin náà wá fún kú yẹn.
Mo wá ọ̀rọ̀ tó pọ̀jù nígbà tá a fẹ́ pè lọ́gbọ̀n àwọn kò sí ìyá tó ṣàgbé ó lọ tó bá lọ pa yín kọ́ tó bá lọ sí mo ní ẹ̀rọ àwọn náà máa wà ní ìtàn ni. Mo ní mo ti sọ fún yín pé ikú wa àjọkú ni.
Àwẹ̀ wa
àjọgbà ni. Mo ní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ màmá. Àwọn ọmọ yẹn kí n tẹ́wọ́, wọ́n ṣàdúrà pé máa ti àgbọ̀rú Ọlọ́run aṣẹ́ ìlọṣẹ́ yín àdèdúpẹ́ pé nǹkan kan ò ṣẹlẹ̀ níjọ́ yẹn. Ṣùgbọ́n mo máa ń tẹnu mọ́ kinní kan, ká tó dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu. Tó bá pèsè làwọn Fúlàní tó ń gbé mú jọ yẹn, á jẹ́ number one issue in Nigeria. Mi ní wọn nípa náà ọmọ ogun yẹn o, ṣùgbọ́n àwọn náà dánwò wò.
Ṣé níbi òkú náà sọ́fẹ́ tún ok ní London àbí?
Ní níbo ìjọ yẹn ni mo mọ òwe táwọn ìyàwó máa ń pa pé káyé níta kò dàbí kábàdí délé. Ìjọ yẹn gbọ́dọ̀ ni mo mọ ìtumọ̀ ẹ̀.
Kárí níta kò dàbí báyìí délé.
Kò dàbí Kábàdí délé. Ṣé ẹni bá ṣe ń gbógun yà káàkiri, gbogbo àwọn ọmọ Olúwa, àwọn ọmọ Olúwa mẹ́rin gbogbo wọ́n ṣe ń kí wa, ẹ ṣe ń wá o, adúpẹ́ fún yín o, Ọlọ́run náà wà pẹ̀lú wá wá gbogbo nǹkan tó sọ báyìí wá wá ni wọ́n ń lò. Wọn ò yàtọ̀ sọ pé ẹ kó àdúró tiẹ̀. Ẹ ti mọ̀ pé ọmọ Wọ́n lè láti Ṣakí, ẹ wo bí Ṣakí ṣe rí sí Ìgbòho.
Àwa ni, ọmọ wa ni.
Wọ́n mọ̀ pé wọ́n ṣe òkú jọ yẹn. Kí ló wá kù? Mo fẹ́ àsìkò yìí bẹ ibà wọ̀lẹ́fà kóhùn kó wà ń bẹ̀ kó jẹ́ kó tán. Àárín pọ́nmọ́ ejò ló ń kóyà jẹ wọ́n. Tí ṣògbé tẹ̀lé, tí ọká tẹ̀lé, tí kinní kan tẹ̀lé, òtí gbogbo àwọn kinní wà ń dà wà láàmú gbogbo àstọ́ọ̀kù.
Ọdún tó wá líkì sà, ṣé kò dárí àti barú?
Ṣé ọ̀rọ̀ yìí àwọn dàbí wà ló. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi tí mo dákọ̀ lẹ́kọ̀ọ́, ẹ̀gbọ́n mi láàrin bájọ ọ̀gbẹ́ni Abájọ ó dúró.
tó jáde pé
Wọ́n ṣùgbọ́n forúkọ mi sí kóòtù tó ń fẹ́ gbé Ìgbòho lọ, orúkọ mi wà bẹ́ẹ̀ tí ọ̀gbẹ́ni kan jáde tó kà. Mo kàn ń rẹ́rìn ni. Ẹ̀gbọ́n mi dẹ̀ pé wọ́n pé kí ni gbogbo eléyìí, àbúrò òun tí lóun kọ́ lòun record. Yes, ohun ẹ̀lẹ́ ń gbọ́ lábẹ́lẹ̀, ṣùgbọ́n kò mọ̀ pé tó wà lẹ́gbẹ̀ẹ́ òun record. Kí wá ní gbogbo ìbáṣàdé lọ́yọ́ orúkọ mi kúrò. Àdẹ̀dúgbẹ́ fọlọ́run àwa Nàìjíríà lẹ́nu sí.
Ṣùgbọ́n kílẹ̀ Yorùbá lè bá tùbà kó lè bá túṣẹ, iṣẹ́ tẹ ní fún ọ náà ni pé kí wọ́n ṣe
kí ni kájọ́ ká ṣe ẹyọ kan ṣoṣo. Àgbẹjọ la fi ń sọ̀yà mo ti sọ́lẹ̀ kan yẹn, owó kan ò gbé ìdórí òṣìṣẹ́ o. Ṣé tí èèyàn bá ń gbalẹ̀ sọ́lẹ̀ ṣẹ́gbalẹ̀ kò lè ṣe ẹ̀. Kánjọ́ ká ṣe ẹyọ kan ṣoṣo. Torí nǹkan tá a fi ń ṣe léyìí, ẹyẹ wọn kan tó ṣe é sìn, wọ́n yọ èsì kúrò nínú subject ní school. Mo rántí wọ́n yọ èsì kúrò bẹ́ẹ̀. Ẹ àwọn bíbí yìí akọ̀sọ́ pé wọn kàwé ni, wọ́n mọ ibi tó ń lọ. Àwọn Fúlàní tẹ̀ ń wò yẹn, adẹ̀ ń pẹ́ Fúlàní sí wọn tó mọ̀ lùwà.
Níbo wa náà ti wá?
Niger, Chad àti kí lórúkọ ìlú yìí lọ́nà ti wá. Ṣẹ́rí, ó máa ń dàbẹ́ ni pé tí n bá sọ̀rọ̀ báyìí lẹ́ẹ̀kọ̀kan, ó máa ń dàbẹ́ pé mò ń fi Ṣàgámù mi fọ́. Ṣàgámù sí lọ́nà ṣẹṣẹ. Haúsá ṣèwé fún wa ní Ṣàgámù ni.
Ṣàgámù, ìbáyín o. Ṣàgámù lè kéré o, ṣùgbọ́n nǹkan tó ń gbénú ẹ̀, bí èèyàn bá tẹ́rì sí, kò ní ṣe irú ẹ̀mọ́ láyé. Wàláì, wọ́n lé àwọn Haúsá yìí. Kí ló dẹ̀ fàjà inú ọ̀sán òun náà fi lọ sọ̀rọ̀ nígbà tó òun ni wọ́n lọ sọ̀rọ̀, wọ́n lọ sọ̀rọ̀ ní Sábó ní obìnrin wọn bá wo orò, bí wọ́n láti ṣẹlẹ̀ nìyẹn.
Lọ́dún náà lọ́hùn.
Ọba wọn ó gbé èdè Ṣàgámù, mo ti bá sọ̀rọ̀ rí dáadáa. Iléeṣẹ́ náà olùsáwá ìjọ mẹ́ta ló lò bẹ́ẹ̀, ibẹ̀ náà ti ṣe yín. Ó lóun ti máa ń sọ fún wọn yín pé àwọn náà nílùú wọn, nǹkan tó bá lè wọn náà lè ṣe ń lu wọn, àwọn kọ́ làwọn máa ń control wọn lu wọn.
Èyí tó bá jẹ́ èèwọ̀, yá mọ̀ fún pé èèwọ̀ ilé.
Yes, ah, tó máa ń ṣọdún Agẹmọ, tó ń ṣe ọdún Balùfọ̀n, ọba wọn yìí ló máa lead, mo ti wà ń bẹ̀, ló máa lead wọn wá, táwọn náà máa ṣe yún yún wọn tó máa ń ṣe yẹn, àwọn máa ń fún wọn láyè, àwọn náà ṣe ti tiwọn. Ibi tí ọwọ́ àwọn sá ti bọ́ nìyẹn ni mo ṣe máa ń sọ pé ká ní gbogbo èdè tó kù Wọn tó bá di Ṣàgámù ni kò sí nǹkan tó ń jẹ́ Fúlàní.
tó bá dà bẹ́ẹ̀.
Mo bẹ̀bẹ̀ ní wá bá mi ra aṣọ, mo láwọn fine lace fún ẹ̀yin mummy mi, ready to wear ni. Kò sí pé ṣẹ̀ṣẹ̀ wá tailor kiri, ó ti wà standby, ẹ kàn gbé ìkànnì sára ni. Lace wà, àwọn aṣọ òkè wà, àwọn àìkápálà with aṣọ òkè, gbogbo àwọn styles tí wọ́n lò ní sí tó máa dàbí jacket, tó máa fi aṣọ òkè tail apá ẹ̀, tail ẹ̀ nísàlẹ̀, fi ṣe wájú ẹ̀ báyìí. I have everything here. I have them different different design, different different design. Tó bá dẹ̀ jẹ́ kaftan náà ni, kaftan wà. Tó bá dẹ̀ jẹ́ pé búbù náà ni, búbù wà. Tó bá jẹ́ skirt and blouse, àdìrẹ ó wà. Tó bá jẹ́ àwọn àǹkárá tó kóṣẹ́ sí, mo ní. Tó bá jẹ́ wípé àwọn tó fi aṣọ òkè design, gbogbo ẹ̀ ni mo ní bíbá fún ẹ̀yin daddy mi náà. Ẹ wo àwọn kan lẹ́wọ̀ lẹ́yìn mi yìí, sample làwọn eléyìí. Mo láwọn another design, another colour, another pattern, àwọn senator wears with ṣòkòtò. Bákan náà dẹ̀ ni mo ní agbádá complete, bùbá àti ṣòkòtò pẹ̀lú agbádá ẹ̀ complete, tó dẹ̀ fine, tó jiná dáadáa, tó dẹ̀ ní kì í ṣe àwọn iṣẹ́ tí ń kó ayé àtijọ́ o. Ó ní àwọn iṣẹ́ kan tó ń lò ní sí tó yẹ pé wọ́n máa ṣe sí aṣọ yẹn ni. Mi mọ bí mo ṣe lè fẹ́ ló describe ẹ̀. Àwọn olówó ló lò, àwọn big daddy ló lò. I have it here, so please patronize your baby. Tẹ́ bá dẹ̀ fẹ́ jewelries náà, jewelries wà. Bákan náà dẹ̀ tún ní àwọn spiritual items is all available. Báàgì náà wà, àwọn purse lóríṣiríṣi ó wà. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ wo àgbo jẹ̀dí lélẹ̀, ẹ máa soak ẹ̀ ni, ẹ máa soak ẹ̀ sómi. Àgbo jẹ̀dí ni. Èmi náà ti ní tí mo soak two pack, mi ò fi ṣeré because ẹ̀yin náà mọ̀ra àwọn ọmọdé, they like sugar sugar, they like sugary sugary something, so I don't joke with it. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní àgbo tó máa soak, ẹ̀yin ń ròyìn, ìbàdí sọ yín, kíní kan ṣe yín, àgbo jẹ̀dí wà tẹ́ máa soak tó ń ṣiṣẹ́. Bákan náà àgúnmu wà tẹ́ máa lò, tẹ́ máa ya gbogbo jẹ̀díjẹ̀dí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ flush gbogbo body yín, tẹ́ fẹ́ kẹ́ lọ sí toilet kí gbogbo ara yín fúyẹ́, kí bàdí yín kó nà dáadáa, kẹ́ lè gbé bàdí yín sókè dáadáa, tẹ́ bá ní ìdàgúnmu tẹ́ lè lò, iléeṣẹ́ tí ọ̀ ní ẹlòmíì jẹ̀dí ló ò jẹ́ kí nǹkan ọmọkùnrin ẹ̀ ṣiṣẹ́ mọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé yes, jẹ̀dí ló affect nǹkan ọmọkùnrin yín, ẹ pè mí kí n fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rí wípé yes, ẹ̀yin ò lè ṣe dáadáa ní maybe tẹ́ bá ti ṣe ẹ̀kan àfi kẹ́ múná lọ, ó tún di ìjọ́ mi ìjọ́ rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní irú position bẹ́ẹ̀, ẹ pè mí kí n fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ TL Natural Herbal. Àwọn àgbo yẹn, àgóbò wọ̀nyẹn ò sí nítòsí, mo máa ń show ẹ̀ lórí live show dáadáa. Àwọn àgóbò tẹ́ máa lò, ẹ jẹ́ kí n lọ kó wá kó tẹ̀ má dàbí wípé ẹnu la fi polówó ẹ̀. Ẹ jẹ́ fi hàn yín, ẹ jẹ́ fi hàn yín. Seeing is belief. Ẹ mo ti lọ kó, kò ń ṣe ibi tó jìnnà, kò ń ṣe Ṣómólú ló wà. Owó nìyí. This one is àgúnmu manpower. Àgúnmu manpower lélẹ̀ tẹ̀ ń wò yìí, very very active. Gbogbo ìtẹ́ ìṣe lẹ́ẹ̀kan yẹn, ó máa kúrò lẹ́ẹ̀kan. Ẹ máa dẹni tó lè ṣe lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mejì kéré, ẹ máa dẹni tó lè ṣe lẹ́ẹ̀mẹ́ta lọ sókè bẹ́ẹ̀. Tí ẹ bá lo àgúnmu manpower yìí, òun ni ajẹ́bí dán ni confam. Gbogbo àwọn tó ra àwọn kan sára, wọ́n gbé òṣùbà. Ẹ àìmọye tó máa pè mí pé Lady K, àwọn tí ń ra oògùn eléyìí yàtọ̀, tó máa dúpẹ́ lọ́wọ́ mi. Òun ni èyí tó máa jẹ́ kí ẹ ya gbogbo jẹ̀díjẹ̀dí ikun ẹ̀jẹ̀ tó wà ní body yín, tó máa jẹ́ kẹ́ yá dànù ni. Wọ́n láwọn product yẹn lóríṣiríṣi lóríṣiríṣi. I don't joke with it. Mi ò fi ṣeré, mi ò kí fi ṣeré. Ibi tó ṣùọ̀ fún mi dé gan pàápàá gan, Mo ń fún àwọn èèyàn nínú ìtí mo ní nílé pé ó yẹ gbà, ẹ lọ test ẹ wò, ẹ padà ṣe kiri, ẹ pè. But lọ́wọ́ mi ò fẹ́ fún anybody mọ́ because it's almost finished lọ́wọ́ mi, it's almost finished. So owó nìyí, ẹ pè mí kí n fún yín phone number wọn. Their product is very good. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún ní diabetes, ẹ̀yin náà ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo diabetes yẹn, ìgbé àfẹ́wé, ó ti lọ nìyẹn. Yẹn sọ pé ó ti lọ, ó ti lọ nìyẹn. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ẹ sọ wípé à mo ti dàgbà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń ṣe dáadáa, ìsí tí mo ti 60, 70, 80, mi ò lè ṣe dáadáa mọ́. Èmi Lady K sọ fún yín wípé irọ́ ló bá dé. Tí ẹ bá gbé àgógó ìlú ra, ẹ máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe gbà tẹ wà ní Ṣàngó Òde ní age of 30, 40, bẹ́ẹ̀ lẹ ṣe máa pakuru mọ́, tẹ máa dùn dáadáa. Ó ṣùọ̀ gàrà tó ṣùọ̀ ni, kò sí lọ́kábọ̀ bẹ́ẹ̀, kò sí àní-àní níbẹ̀, gàrà tó mú yes yes lélẹ̀. So bó ṣe jẹ́ ní any country tẹ bá wà, iléeṣẹ́ TL Natural Herbal wọ́n á bá yín send ẹ̀. Any country tẹ bá wà, wọ́n á bá yín send ẹ̀. Wọ́n ṣe máa ń bèbí náà send ẹ̀ ní. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bá mi send two pack of eléyìí. Mo ti soak ẹyọ kan, ẹyọ kan yẹn gan mi ò soak ẹ̀ tán, mo tún bu díẹ̀ fún yàn níbẹ̀ kẹ́ni ẹ náà lọ gbọ́ṣẹ́ wò. So òun nìyí, ẹ pè mí kẹ wá ṣe kíni, kẹ wá rajà. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa, kẹ dẹ̀ tan notification bell yìí. A tún máa fi àyà àti àlàáfíà, a tún máa fi pàdé ní àṣẹ Èdùmàrè. Yorùbá Nation no going back. Ẹ jẹ́ ká sọ fálára, ká sọ fájẹrò, ká sọ fún gbogbo àwọn èèyàn wa kọ́ lọ́ máa prepare sílẹ̀. Super mega rally ó ti dé tán o. Ẹ ti gbọ́ date ṣe bẹ ọ, ẹ wò ó ti wà ní gímú wa báyìí. Tá a bá wo ìsàlẹ̀ báyìí, ẹ ṣàbàkú tẹ bá ṣí ojú sísàlẹ̀ báyìí, máa rí gímú yín. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mega rally wa ó ti dé tán. Ẹ jẹ́ ká lọ gbáradì. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwa náà wà stand by. Ṣẹ́rí rally eléyìí, ẹ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ a máa stream ẹ̀. Ẹni wà ní Canada kó stream ẹ̀, ẹni wà ní Australia kó stream ẹ̀. Gbogbo àwa tá wà ní diaspora, ní location wa ló wà nílùú bí tá wà. So ẹ jẹ́ ká ṣe kéde, ká stream ẹ̀ kó lọ. Anyway, ṣàkìtẹ̀ iṣẹ́ mi ni màá sọ yẹn fún wa náà. Mo kàn tún ní kí n ṣe kí ni, kí n tún yabẹ̀ ní. So ẹ má bínú, kì í ṣe mi màá sọ yẹn fún wa. Ó ní kálukú ti mọṣẹ́, àfẹ́ni tí ò bá ṣiṣẹ́ fún Yorùbá Nation ló kù. Ìwé mi sì gbogbo during that period, ah, ẹ mọ̀ gbà láti Lady K ni o. Ẹ mọ̀ là láti notification Lady K lẹ́ máa gbà left, right, pápápápá kọ́ lọ́ máa pókú ló sọ̀rọ̀. Ẹ ṣeun, ájú wa ṣe o. Yorùbá Nation á gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀, kò ní gbé ẹni bí, kò ní gbé ẹni tó fi Yorùbá Nation jalè fi kọ́lé, kò ní gbé wọ́n láṣẹ Èdùmàrè. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ wá tan all notification bell so that tá a bá ṣe live, ẹ gba notification. Tá a bá dẹ̀ tún upload bí irú eléyìí báyìí, ṣe upload video ni, ẹ tún ṣe kí ni, ẹ tún gba notification. Ẹ bá wa pọn kákàkiri, ẹ bá wa share fún gbogbo àwọn WhatsApp contact yín, gbogbo group tẹ bá wà, àwọn tẹ bá lè hashtag, please hashtag them. A lot of people wà tábẹ́ wọ́n fẹ́ ṣiṣẹ́ fún Yorùbá Nation, but wọ́n mọ ẹni tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè so mọ́ lẹ́sẹ̀. A lot of people kẹ̀dẹ̀ ní wọ́n ti kó sọ́wọ́ àwọn 419, bí irú ìmáàmù Ìlọrin 419. Ah, mo tún gbọ́ tuntun pa tìmáàmù, ó tún lẹ́tìkẹ́ à ń gbé bọ̀. Ẹ bá ṣe ṣí domiciliary account tó ń fi gbowó. Ah, ó ga o, ẹ lẹ́rú gan o. À ń bọ̀ lórí àtìdè, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Ẹ ṣàtọ̀ notification bell yín sílẹ̀, ẹ lè máa gba notification tá a bá ti kó gbogbo ẹ̀rí máa jẹ́ mi yẹn nìṣó wá. Ẹ ṣeun gan, ire o.